Ṣé ẹ ti gbọ́ ọ̀rọ̀ tó ń lọ? Babangida, former Nigerian president, ó sọ̀rọ̀ jáde o. Ó ní àìfàìmọ̀ kólógun má gbàjọba. Mi mọ̀ bóyá ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ṣé ẹ ti gbọ́rọ̀ yẹn? Ọ̀rọ̀ tí Babangida sọ, ó ní bí gbogbo nǹkan ṣe le koko nílùú báyìí, bí gbogbo ẹ̀ ṣe rí yìí, ó láìfàìmọ̀ kí àwọn ológun kan má gbàjọba. Ṣé ẹ mọ̀ wípé àwọn people yìí, wọ́n mọ̀ọ́mọ̀ frustrate ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu ni? Ṣé ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣojú bọ̀rọ̀ o. Program ni wọ́n ti program ẹ̀ sílẹ̀ de bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ ká wẹ̀yìn wò kí bàbá Bọ́lá Ahmed Tinubu kó tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo nǹkan tán bá bàbá yẹn fà, ẹ máa ti rí wípé gbogbo ẹ̀ program ni. Ẹ rí bí gbogbo nǹkan ṣe wọ́n gógó ni, oúnjẹ ò ṣe kọlù mọ́ lọ́jà. Látọjọ́ tán ti bí mi, Nàìjíríà ò le kò le tó báyìí rí. Ẹ rí pé kì í ṣojú bọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ sì ni a dẹ̀ sọ fún yín, especially ẹ̀yin Yorùbá, àwa Yorùbá Nation á pariwo tó, bàbá wa Sunday Ìgbòho pariwo tó, bàbá wa Professor Banji Akíntóyè pariwo tó wípé Yorùbá Nation nìkan lọ́nà àbáyọ. Gbogbo àwọn tó ń pariwo Yorùbá Nation ń gbà yẹn, ẹnu búburú lẹ fi ń kàn wọ́n. Ẹ wá wo èní báyìí, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó mà ṣe o. Ẹ wo ẹ̀yin èèyàn wa, especially ẹ̀yin tẹ́ dìbò fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ó ti jájó gbogbo yín lójú. Gbogbo yín báyìí lẹ wá ń jẹ breakfast. Nítorí pé tó bá ń lọ báyìí, tí ebi ń pa àwọn ará ìlú, tó bá ń continue báyìí, ṣé mọ̀ pé àwọn ará ìlú á fẹ́ ṣèwọ́de lọ́jọ́ kan? Nǹkan tó bá mú àwọn ará ìlú tí wọ́n bá ṣèwọ́de, ṣẹ́yìn ò mọ̀ pé wọ́n ń frustrate àwọn ará ìlú báyìí? Àwọn tó ń frustrate ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n mọ nǹkan tó ń ṣe láti jíńjà àwọn ará ìlú. Wọ́n mọ̀ pé tí ìyà bá ń jẹ àwọn ará ìlú, tẹ́bí bá ń pa àwọn ará ìlú, tó bá pẹ́pẹ́pẹ́, wọ́n á force out, wọ́n á fẹ́ tú jáde. Nǹkan tó bá ti mú àwọn ará ìlú tú jáde, àwọn ológun á wá lo opportunity yẹn wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, agbára ẹ̀ ò lè gbé ìjọba yìí mọ́. Wọ́n á wá gba ìjọba yẹn lọ́wọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ ká lajú, ẹ má jẹ́ ká díjú. Wọ́n mọ̀ọ́mọ̀ ń frustrate ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni. A dẹ̀ sọ fún ẹ̀yin, a sọ fún ẹ̀yin, èmi ló kàn yìí. À ń sọ wípé kì í ṣe ẹ̀yin ló kàn. À ń sọ wípé àwọn tó fẹ́ gbé kinní ilé bàbá yìí lọ́wọ́, wọ́n ní plan. Ìyẹn àwọn tó bọ́ ń tọ́ páwọn born to rule ní Nàìjíríà, ìyẹn àwọn Fúlàní tó ní Nàìjíríà, nítorí páwọn náà ní Nàìjíríà. Àwa ti rí gbogbo eléyìí. Ẹ wá wo èní báyìí, ọ̀rọ̀ tí Babangida sọ yẹn, ọ̀rọ̀ tí àwọn Fúlàní tán ti jọ meeting tán ti jọ ṣe nìyẹn. Nítorí wípé fèrè tá a fọn fọ́pẹ́, òun lọ̀pẹ́ fún jáde. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tán rán Babangida, òun ló jẹ́ yẹn. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ àwa ìran Yorùbá, tí àwọn ológun bá wá gba ìjọba, ẹ̀dùn ọ̀nà kí wá ní èrè wa ná? Ah, àwa ìran Yorùbá a ti wọ one chance. Àwa Nàìjíríà, ẹ̀dùn ọ̀nà kí wá ní èrè àwa ìran Yorùbá tí ológun bá gbàjọba báyìí? Àwọn ò gbàdúrà kó ológun gbàjọba o, ṣùgbọ́n ọ̀rọ̀ tí Babangida sọ yìí, ẹ jẹ́ ká fi ọpọlọ gbé ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ tí gbogbo wọn ti sọ, ìyẹn àwọn tó ń rule Nàìjíríà, meeting tán ti ṣe lẹ́yìn nìyẹn. Tí ológun bá wá gbàjọba, kí wá ní èrè àwa ìran Yorùbá? Ẹ sọ fún wa. Ẹ̀yin ò mọ̀ wípé àwa Yorùbá ni ẹni tí wọ́n fẹ́ sun jẹ tẹ́lẹ̀ tó wá lọ ń fi epo para. Ẹ̀yin Yorùbá tán fẹ́ pa yín tẹ́lẹ̀, ẹ̀yin ò mọ̀ pé gbogbo àwọn tó wà nínú igbó reserve yín yẹn, gbogbo àwọn tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ń pa àwọn èèyàn yẹn, irú aṣọ wo náà ń wọ̀? Ṣé kì í ṣe aṣọ sọ́jà lẹ́ ń rí lọ́rùn wọn ni? Ṣebí gbogbo wa wà lórí ayélujára, gbogbo àwọn tó ń jí àwọn èèyàn gbé yẹn, aṣọ àwọn sọ́jà náà ń wọ̀. Nígbà táwọn ológun bá wá sọ pé àwọn gbàjọba ń sìn, ẹ̀yin Yorùbá tán fẹ́ sun jẹ tẹ́lẹ̀, ẹ̀yin Yorùbá tán fẹ́ máa pa tẹ́lẹ̀, tán fẹ́ pa yín, tán fẹ́ gbalẹ̀ yín tẹ́lẹ̀, wọ́n wá máa pa yín nípakúpa tólógun bá ti gbàjọba. Nítorí wípé tólógun bá.
Gbàjọba, ẹ ní mọ sọ́jà gidi yàtọ̀ sí fake sọ́jà, confam, nítorí pé lọ́wọ́ tá a wà báyìí, àmọ́ àwọn sọ́jà gidi yàtọ̀ sí fake sọ́jà nílẹ̀ Yorùbá lẹ́nìí, ní Nàìjíríà lẹ́nìí. Àwọn tó ń jíyàn gbé, aṣọ sọ́jà náà ń wọ̀. Nítorí wípé gbogbo àwọn tó ń jí àwọn èèyàn gbé tí wọ́n wà nínú gbogbo inú igbó reserve àwa ìran Yorùbá pẹ̀lú ammunition olóró lọ́wọ́, aṣọ sọ́jà ní gbogbo wọn ń wọ̀. Wọ́n ti wà ní gbogbo ilẹ̀ Yorùbá o. Ó yá, wọn ológun ò tí ì gbàjọba o, wọ́n ń pa wá nípakúpa, wọ́n ń jí wa gbé. Ó yá, ẹjẹ́ àjọ wá bira wa ní question yìí: tólógún bá wá gbàjọba, tó jẹ́ wípé ẹ ní mọ sọ́jà gidi àti fake sọ́jà, ṣé ẹ rí pé tiwa ti bá wa báyìí? Àwa ò gbàdúrà pé kí ológun kó gbàjọba o. Ọ̀rọ̀ tí Babangida sọ tá a gbọ́ káàkiri, tá a ń gbọ́ káàkiri, òun ló ń fa ọ̀rọ̀ táwa ń sọ yìí o. Àwa ìran Yorùbá, a ṣé ẹ rí pé tiwa ti bá wa báyìí? Àmà ti wọ one chance.